Agbẹnusọ igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2019 àtàsìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyẹn Alhaji Atiku Abubakar, ìyẹn agbẹnusọ ẹ̀ torúkọ ẹ̀ ń jẹ́ Paul Ibe, ó mà ti ránṣẹ́ sí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń pè ní Department of State Service (DSS) láti ránṣẹ́ pé gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ni tó tún jẹ́ akọni ọmọ Yorùbá, ìyẹn Olóyè Sunday Adéníyì Adéyẹmọ tí ó gbayé mọ̀ sí Sunday Ìgbòho tàbí Ìgbòho Òòṣà tàbí Májàsọ́lá Babádámì, wípé kí wọ́n ránṣẹ́ pé Sunday Ìgbòho kán fọ̀rọ̀ wá lẹ́nu wò, nítorí pé ó dàbí pé ó mọ àwọn àṣírí kan nípa àwọn afẹ̀míṣòfò tó ń da Nàìjíríà láàmú, èyí táwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àti àwọn agbófinró orílẹ̀-èdè yìí tí wọn kò mọ̀ fúnra wọn. Ǹjẹ́ kí ni ìdí tí Paul Ibe tó fi rán irú iṣẹ́ yìí sí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ pé kán gbé Sunday Ìgbòho? Ó mà ní ti ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tá a wà yìí, nígbà tí ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ṣàbẹ̀wò sí Sunday Ìgbòho ní ilé ẹ̀ tó wà lágbègbè Sókà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ẹgbẹ́ tí wọ́n ń pè ní Association of Nigerian Students (NANS), tí wọ́n ṣàbẹ̀wò Sunday Ìgbòho. Níbẹ̀ ní Sunday Ìgbòho ti ń sọ̀rọ̀ lórí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí wọ́n jí kó ní abúlé Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ tó wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ sì ni Sunday Ìgbòho ti ń jẹ́ kó di mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ò gba òun láàyè láti wọnú igbó lọ bá àwọn tó jẹ́ àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ náà gbé. Ó lóun bá ti gba àwọn ọmọ náà sílẹ̀. Sunday Ìgbòho wá jẹ́ kó di mọ̀ wípé gbogbo ohun tí wọ́n rí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí àti àwọn àfẹ̀míṣòfò pẹ̀lú ìjínigbé tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, ó ní géèmù òṣèlú ni o, òṣèlú ni wọ́n fẹ́ fi hàn ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ṣé wọ́n rántí pé bí wọ́n ṣe ṣe fún ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan, lásìkò tó yẹ ètò ìdìbò ọdún 2015 bọ̀ ni, tí wọ́n ń jí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé kó, tí ìfẹ̀míṣòfò àti ìjínigbé tó gba Nàìjíríà. Ó ní irú ọgbọ́n bẹ́ẹ̀ òun ni wọ́n fẹ́ lò fún Tinubu náà láti lè ó ní fún ìdí èyí, àwọn olóṣèlú ló wà lẹ́yìn gbogbo tó ń ṣẹlẹ̀. Sunday Igboho wá jẹ́ kó di mímọ̀, ó ní gbogbo àwọn olóṣèlú tó wà lẹ́yìn eléyìí, ó lóun mọ gbogbo wọn, òun mọ orúkọ wọn o. Ó ní láìpẹ́ láì jìnnà òun yóò sì máa dárúkọ wọn, òun yóò máa tú àṣírí wọn síta. Ṣáò nínú àtẹ̀jáde tí agbẹnusọ Àtíkù Paul Ibe tó fi síta ló ti jẹ́ kó di mímọ̀ wípé níwọ̀n ìgbà tí Sunday Igboho tó ti fẹnu ara ẹ̀ sọ níta gbangba pé òun mọ orúkọ àti àwọn gbogbo àwọn tó wà lẹ́yìn àwọn báńdíìtì, kí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kí wọ́n ránṣẹ́ pé láti wá dárúkọ wọn fún wọn, kí wọ́n lè tètè bá àwọn gbé gbogbo àwọn ẹni náà ní kíákíá.